Everywhere I go, no one, no one. The Bible tells me, no one, no one. There's no one, there's no one like He. Is my anchor. I'm sufficient God. The Bible tells me, there's no one,
Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ o. You have done wonders, no one like you. I say no one can do what only you can do. No one, no one like you. Hey, you are Jehovah, do me well. Ebube, ebube, ebube dike. You are proven worthy. You are to be reverenced. There's no one, there's no one like you. Hey.
No one, no one, no one, no one, no one, no one. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Tuntun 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 ni lójoojúmọ́. Èyí tá a tún gbé wọlé lónìí, ọ̀rà ọ̀tọ̀ ni, àràgà ni. Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ lẹ̀ ń wò wá, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ lẹ̀ ń gbọ́ wá, ẹ má jẹ́ àsọ pé ẹ ti miss àwọn nǹkan kan, ẹ miss ẹ̀, ẹ ń wọlé sórí ẹ̀ náà ní Dayọ̀ Agboola Rédíò TV láwà Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Báwo ni ṣọ́wọ́ ń yá mi tí ẹ wà yẹn? How life? Ṣọ́wọ́ ń yá, ṣó ń yí, ṣó ń yí wọlé? Adéwálé Ọlọ́lá, àwo tèmi láti UK, ẹ kú àbọ̀ sórí ètò, mórí yín. Oyèkúnlé Azeez, professor, bàbá wa tiwantiwa nu, aláṣẹ àti olùdásílẹ̀ Tiwantiwa Rédíò ní Maryland làwọn náà wà, ẹ ṣé. Mọ́mí wa Olúbánkẹ́ Dúródọ́lá, ìyá o, orí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá yẹn rèé, kó máa lọ bẹ́ẹ̀. Mo ní nípele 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 là ń gbé wá lójoojúmọ́. Ṣé ẹ rí eléyìí tá a tún mú wá lónìí? Ẹ̀yin tó yẹ pé orí Service Dayọ̀ Agboola lẹ ti ń wò wá, ẹ ṣeun, ẹ kú ìgbádùn. Ẹ̀yin tó bá yẹ pé lórí Dayọ̀ Agboola Rédíò TV gangan gangan lẹ ti ń wò wá, bó o ní mo kí yín. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Baba Ló ń ta àlùnàdé, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ẹ̀yin tó dẹ̀ yẹ pé lórí Dayọ̀ Agbo Media Diamond náà lẹ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá kétékété, mo kí gbogbo yín o, ẹ kú àbọ̀. Bákan náà, tẹ́ bá wò ẹ́ rí pé live YouTube wa ń lọ bẹ́ẹ̀, ẹ ó ń lọ bẹ́ẹ̀ lórí YouTube náà. Instagram náà ò dúró o. Ẹ̀rọ ti Instagram wa, a tún ti ní new handle mẹ́ta la fún yín pa ní tẹ́lẹ̀.
Ẹ lè wò wá lórí Baba ló ń ta, àbíkẹ́ wò wá lórí Samisa Agboola, tàbí eléyìí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, Dayo Agbo 2017. Yes, mo ráwọn èèyàn wa, wọ́n ń wọlé lọ́tún lọ́sì. Ṣé wà wọ́n ní àmọ́ wave yín, mo wave yín, mo wave yín. I wave you, I can wave you. Ẹ kú àbọ̀, ṣé àfíà lẹ́wà tẹ́ntẹ́ntẹ́ntẹ́ntẹ́. Mo ní bàbá kan, bàbá àrà tó mọ yìí ọmọ. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Wọ́n ní ẹ̀ ń bàbá lọ ló bá kú, ẹ̀jẹ̀ wọn bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ bàbá wa bá Tògúndé, Hubert Ògúndé, orúkọ yẹn bó ni ó sàn létí yín tẹ́ ẹ bá ń gbọ́ àwọn sinimá ayé gbàùn ayé jáyé sinmi, ìwà ẹ̀dá, àròpín tènìyàn, gbogbo ẹ̀ lóríṣiríṣi àyànmọ́. Àwọn bàbá wa náà ń ṣeré ìtàgé, ṣeré ìtàgé ni ẹ bàbá òun náà máa kọrin o. Ó ní ìwà ewé ńlá, ewé ńlá, ewé ńlá ò ní padà kó wá rú wẹ́wẹ́. Yorùbá à ní padà ká dẹni ẹ̀yìn. Tẹ́ bá tiẹ̀ gbóhùn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ọkọjá bìkíáfù ń bọ̀, oṣù ń bọ̀ lórí yun ń bọ̀. Bàbá wa bá Tògúndé rèé.
Ewé ńlá, ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olókun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dògidì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa tọ́mọ síwájú ọ̀pẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀ ni. Ibi mo gbé ti yọ orí, orí, orí mi. Ibẹ̀
Ewé ńlá wa ò ní padà rú wẹ́wẹ́.
Ńlá o kò ní rú wẹ́wẹ́.
Àwọn òkè ńláńlá kò ní dògìdì ọ̀gán. Ibi mo ti ń yan rí n ò ní lọlẹ̀ ńbẹ̀.
Ojú la fẹ́ ni ọmọ aráyé nínú
Ẹ wo ajíire ta ló fi rẹ̀ ṣépè.
Ẹni tó fẹ́ ni o.
Wọ́n ní sóríire, ó lóun ò ríre. Èmi ríre ń tèmi o.
Ọmọ lè dá
Fẹnu ara rẹ sọ tiẹ̀, mo ríre. Má sì máa sọ fún yàmá wípé ohun kan wà tó máa ń jẹ́ kí n fẹ́ràn orin àwọn òǹgbàgbọ́.
Bí orí òsì o.
Tó bá ń kọrin, wá ní Jésù sọ̀rọ̀ mí dayọ̀.
Orí mi a ò lè mọ̀.
Ah! Nǹkan wà tó jẹ́ fẹ́ràn àwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n ní Ọbàtálá sọ̀rọ̀ mí dayọ̀. Nǹkan wà tó jẹ́ fẹ́ràn àwọn mùsùlùmí, wọ́n ní Muhammadu sọ̀rọ̀ mí dayọ̀. Ẹ̀yin náà jẹ́ lè change orúkọ yín sí Dayọ̀. Ẹ tí ó bá jẹ́ Dayọ̀, ọkọjá bìkẹ́fù. Dr. Gbẹ̀ngà Ògèdèǹgbé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Pastor Dr. Gbẹ̀ngà Ògèdèǹgbé, Reverend Dr. Gbẹ̀ngà Ògèdèǹgbé, ọ̀là àbíàbọ̀ gbogbo ìdábàròpọ̀ náà ni. Mo rí yín, ẹ kú àbọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣáàfíà lẹ́wà. Ṣọwọ́yá náà ló ń lọ láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ń ṣọwọ́yá lè tó ń datẹ́kùn láàmú. Akú afẹ́fẹ́ náà ó kọjá bìkíábù, ṣọwọ́yá ló tatẹ́kùn láàmú. Ewé ńlá tèmi ò ní rú wẹ́wẹ́, ewé ńlá tiẹ̀ náà gbàdúrà kò gbúdọ̀ rú wẹ́wẹ́. Màá wí pé ẹ̀wẹ̀ ẹnu Yorùbá ń tiwa, ẹ̀wẹ̀ ẹnu Yorùbá ni yẹ́sìkẹ́. Mo ní àyè wà o láti wá ṣe onígbọ̀wọ́ ètò lórí tẹlifíṣàn wa. Ẹ bá ń gbọ́ rédíò TV, ẹ mọ̀ wò pé bó lè jẹ́ rédíò TV. Ọgbọ́n ti sún, ìlú ti yí, orí ti change. Ìdí táwọn àṣẹ fi transmission line síbẹ̀ ni pé tẹ̀ bá kú òun Baltimore, tó bá jẹ́ rédíò ní transmission kìíní ni, tẹ́ bá ti kúrò ní Baltimore, ẹ̀ gbọ́ mọ́. Tẹ́ bá kúrò ní Maryland, ẹ̀ gbọ́ mọ́. Irọ́ tí wọ́n ò rí bẹ́ẹ̀ o.
Mọ́rùú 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 lóògùn ẹrù. Tóyìnbó bá rù ú, ọrùn àwọ̀. Mọ́ ní íńtánẹ́ẹ̀tì lògùn ẹ̀. Tó o bá ti lè ní íńtánẹ́ẹ̀tì, ibikíbi tó bá wà káàkiri àgbálá ayé ló máa gbọ́ wa. Tó o bá ti lè ní íńtánẹ́ẹ̀tì, ibikíbi tó bá wà káàkiri àgbálá ayé ló máa wò wá. Tó o bá ti lè ní íńtánẹ́ẹ̀tì, ibikíbi tó bá wà ló máa contribute. Ayé àtijọ́ ni rédíò jẹ́ asọ̀rọ̀mọ́gbèsì. Nísìnyí bó bá ṣe ń bá wa sọ̀rọ̀, àmọ́ dá ẹ lóhùn. Abíọ́dún Kátayé, mo rí yín o. Bàbá wa Gbẹ̀ngà Ògèdèǹgbé, wọ́n ní ẹkú ẹ̀fẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, yẹ ẹ̀rí bẹ́ẹ̀ báyé sọ̀rọ̀ náà dá wa lóhùn. Ẹ ayé àtijọ́ ni asọ̀rọ̀mọ́gbèsì, rédíò ń gbèsì, nísìnyí tẹlifíṣàn ń gbèsì, torí pé ẹ máa máa rí wa ṣàprópro ní èé.
Kíkọ kíkọ mo bá là ọkọ, lílà lílà mo bá pa odò. Àtètè dáyé.
Ẹ̀yin tẹ́ wà lórí Dayọ̀ Agbomídé Diamond, ẹ má má bínú pé mo tí ì kàn sí yín o, ẹ má bínú.
Mo ní nítorí kí.
Ẹ̀yin tẹ́ wà lórí Baba ló ń tà ní, ẹ má bínú pé mo tí ì kàn sí yín, mo kàn sí yín láìpẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Dayọ̀ Agboola Rédíò TV gan, ẹ má bínú pé mo tí ì kàn sí yín, wọ́n kàn sí yín. Abíọ́dún Kátayé, wọ́n ní ẹ̀kú ètò, mo gẹ̀ẹ́tì ẹ̀, ẹ̀kú ètò lẹ́fẹ̀ẹ́ kọ, wọ́n ní ẹ̀kú etí. Omi ẹ̀fọ́ ẹ̀fọ́ náà ni omi ẹ̀kọ́ ẹ̀sẹ̀ kọ́, mo rí pé ẹ̀tún kọ ẹ̀kú ètò, mo rí yín yé.
Ewé ńlá wo ni mo ṣe bí elédùn.
Òní lọ́jọ́ 13 oṣù kẹfà ọdún 2019.
Bàbá dá mi padà.
Mo sọ fún yín pé ọdún yìí ó ṣe fast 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 fast. Ọdún yìí ó ń ṣàporíporì, ọdún yìí ó ń jápa, ó kàn sá lọ ni. Exhibit carry, my dear brother, I can see you. How life? How they do, they do, they do, they do, they do, kakabaja. Bukola Táyọ̀ Ọdẹ, mo rẹ́yìn náà o, ẹkùn ẹ̀kú àbọ̀. Bukola Táyọ̀ Ọdẹ, well, welcome. I am very very me to please you. Inú mi dùn láti rí yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ láti Dayọ̀ Agboola Rédíò TV náà ni. A máa ń gbádùn ètò náà. Abíọ́dún Kátayé náà sọ bẹ́ẹ̀, mo rí pé ń gbádùn ẹ̀. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí Baba ló ń táwọn ò tí ì rí yín ketekete, mo mọ̀ pé ń gbọ́ mi. Ẹ̀ tẹ́ wà lórí Dayọ̀ Agbo Media Diamond, ẹ má bínú, mo mọ̀ pé ẹ̀yin náà ń gbọ́ mi. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń gbọ́ mi lórí Dayọ̀ Agboola Rédíò TV, mo mọ̀ pé ẹ̀yin náà ń gbọ́ mi. Ẹ má bínú, wọ́n wọlé lórí ibẹ̀ nísìnyí, mọ́nítọ̀ wa ló ṣe bí ẹ ń pajúdé, ṣùgbọ́n mo rẹ́yìn tẹ́ wà lórí Sami Dayọ̀ Agboola, mo rí bẹ́ẹ̀ yẹn ń wọlé instantly instantly, mo rí yín. I can see you, I can see you, I can see you. Eh? Mo fẹ́ ká jẹ́ gbádùn orin díẹ̀ sí ni. Tí a bá gbádùn ẹ̀, á wà wọlé àgọ́dọ̀ wa lọ, á wọlé yàrá kéde. Ayọ̀ bá mi òkèdòkun, ọmọ ìyá wòlíì, wòlíì wòlíì, ọmọ ìyá wòlíì, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Bóò ni? Ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣàgbára dọ̀tún. Bóò ni? Ẹ gbàdúrà fún lédè Nàìjíríà, kó lédè Nàìjíríà ọ̀dà. Abíọ́dún Kátayé, wọ́n ní inú mọ́tò mi la ti ń gbádùn pẹ̀lú àwọn Spain mi. Abíọ́dún Kátayé, wọ́n làwọn wà ní Spain ní òpá wọn àti àwọn èèyàn wọn. Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, mo ní mọ̀rú lóògùn ẹrù. Tóyìnbó bá fi lè rù báyìí, ọrùn máa wọ́ ni. Nǹkan tó bá fi lè mú tẹ́ ẹ ní íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ ní nẹ́tíwọ́ọ̀kì, níbikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbálá yìí lẹ́ máa gbọ́ wa o. Ẹ bá ń káwọn tó wà Spain o. Àbá kó bá ṣe tẹ́ ẹ tún sẹ́yìn ní mọ̀tàjà yìí nà ẹ̀ ẹ̀ jẹ́. Àwọn Chinese náà nǹkan màrí tó wọ́n náà wọ́n tọ̀tọ̀tọ̀tọ̀. Gbogbo yín mo kí, mo kẹ́yìn Haúsá tó wà bẹ́ẹ̀ náà. Àlàáfíà lábíà kó kó ẹ̀yìn bò ń kọ́ bó náà yẹ kí yàn bó náà wọn àrántí yàn. Ẹ ǹlẹ́ ẹ̀yin èèyàn yóò wá, mo kí gbogbo yín. Ayọ̀bámi Òkèdòkun mọ́gẹ́sà, ẹ ṣé. God bless her for you. Yànfùyànfù, ẹ kú àbọ̀ sórí ètò.
Ìyàwó lè dání. Ṣùgbọ́n orí ẹni ní gbé ní, òrìṣà ní gbé ní bí orí òsì o. Ibi mo gbé nìyẹn orí, orí orí mi.
There is no òrìṣà that can gbé ní like orí. Kò sóríṣà tó lè gbé ní bí orí. Wàláì tàláì kò sí. Níbo ẹ ti kó? Orí ẹni ní gbé ní, ewé ńlá onírú wẹ́wẹ́ ee.
Ló mọ bí ẹsẹ̀ mi lè o. Ẹ bá gbé máa lé ní, ẹ bá ṣẹlẹ̀ yẹn lágbà. Ikú bá jẹ́bọ̀ níta, ikú àpapọ̀ sílẹ̀ o. Èmi àdébí tí mo rí o. Alágẹmọ rèé. Aláṣọ òde gbèdé, aṣọ kẹrẹ. Lé má lè dágẹrẹ, èmi àdébí tí mo rí o.
Wọ́n ní aṣọ gẹrẹ èlé dágẹrẹ.
Aṣọ gbogbo èlé ìdá gbogbo, aṣọ ṣòpòrè èlé ìdá ṣòpòrè fúnra rẹ̀. Aṣọ ò lè wọ́ra ẹ̀. Èmi ò débi tẹ́mọ̀ rè, orí mi á gbé mi débi re. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Orí ètò Ṣọ́wọ́yá la wà. Mo wí pé àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ, kò sẹ́yìn tó lè korí lórí kodò bí àdán o, àfẹlẹ́ ìtẹ́jẹ́ bá fẹ́ tẹnu ẹ̀ jáde, nítorí pé àgbà lẹ́tù ọmọdé làwọ́. Wọ́n ń pè mí, wọ́n ń pè mí ní yàrá àkéde. Ẹ jẹ́ á lọ wọ yàrá àkéde kágbọ́n tó fẹ́ wí bẹ́ẹ̀. Ọmọdékùnrin yìí, kí ló dé, kí ló fẹ́? Ó yà ní ó ní wọ yàrá àkéde. All right, let's go there. Ó dà.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tó wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá pa ètò alárinrin. Ibi tẹ́ ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrú o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Ayọ̀ká production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn, gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn, gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àtiwá àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, Amẹ́ríkà. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 lẹ́nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Mo mà tún kú yín káàbọ̀, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá leléyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá yẹ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ kú àbọ̀ sórí ètò wa. A ti ń bá bọ̀ látàárọ̀ wọlé tó wá ba lọ ló bá kú, àwa ṣẹ̀ ń bá bọ̀ ní yẹ́sìkẹ́. Hey!
Ń gbọ́ yìí o, eléyìí ló pè ní absolute praise, ìyìn pọ́nbélé. Adéṣọlá Òbé, mórí yín, ẹ̀kú àbọ̀. Ẹ̀rí George, mo mọ̀ rẹ́yìn náà, bó oníṣẹ́ wà. Ẹ̀kú àbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá o. Oníṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ee. Rárá rẹ̀ náà. Bàbá lolùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rí. Ó yá, kọ́ lórí wípé Jésù lolùtọ́jú èèyàn. Sára rẹ̀ náà rèé, bàbá God, mo dúpẹ́. Tẹ́ ẹ bá wojú aago yín báyìí, ẹ rí i pé agogo 2 ó ti kọjá ìṣẹ́jú 14 lọ́dọ̀ tiwa ń hàn yín. Aago 2 ó kọjá ìṣẹ́jú 14 lọ́dọ̀ tiwa ń bí. Adéolú Adéníkẹ́, àwo tèmi látàbújá, ẹ̀kú àbọ̀. How the go dey go? Adéolú Adéníkẹ́, bó o ní ṣẹ́wà? Ẹ̀kú orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ẹ̀kú bẹ́ẹ̀ ṣe bá Nàìjíríà dé. Next level ní, next level ní. Ẹ ti dìbò fún next level báyìí, kọ́ máa lọ bẹ́ẹ̀. Eh? Mo sọ ní May 29, mo ní orílẹ̀-èdè Nàìjíríà, bá a ṣe ń gbàdúrà, bá a ṣe ń ṣeré àbẹ́wò ní kérébó kí ni Yorùbá swearing náà, bá a ṣe ń ṣépè wọlé fún ààrẹ tuntun, swearing náà nù ṣépè ní búra wọlé. Mo ní next level kó tù wá lára ni. Mo ní next level kọ́lọ̀ mọ́jọ́ kan mọ́ wa lẹ́nu. Ẹ̀yin o, kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́ ibi tó léde Nàìjíríà ń lọ. Next level náà ni, next level náà ni. Àwọn olè ń dàyàn lọ́nà, àwọn darandaran wọ́n ń dúbú èèyàn, wọ́n ń gbé èèyàn, wọ́n ń jínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Next level náà ni, kólúwa ọba ràn wá lọ́wọ́. Ẹ wo ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, wọ́n kàn ní àjùlẹ̀ fún yín náà ni pé ẹnikẹ́ni, whosoever tí wọ́n bá fẹ́ràn lọ́wọ́ lé ayé ẹ, ìwọ ṣe ìrànlọ́wọ́ tọ́lọ́ ní kó ṣe. Mọ́ rò wípé ó ti ṣe nǹkan kan báyìí fún ẹ àbó ṣe ọ́. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí nù. Kínú ọ̀pọ̀ ṣókí náà lọ́bẹ̀ oge, ṣùgbọ́n màmá wípé tówó bá wà, ká máa dùn, á máa pọ̀, torí pé kó dùn kó pẹ́, tọ́lọ́run ọba ni. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà láàyè. I have assurance, kábíyèsí, wípé ẹ wà yẹ́sìkẹ́ gbóngbó gbẹ́dìdì gbẹ́dìdì gbẹ́. Ó ṣe mí láàánú, èmi ó polongo rẹ̀, kábíyèsí àtọ́bàjáyé mẹ́bọ̀n lọ́ba tó ṣe mí láàánú. Èé àá àá àá. Adéolú Adéníkẹ́, wọ́n ní well done. Wọ́n tún ní kí n gbé sí yín létí pé tẹ́ ẹ bá ń wa mọ́tò lọ, táwọn méjì tó ń bá wà nú mọ́tò, tó wáyà ti jẹ nìkan lọ tó wà nú mọ́tò, tó yẹ lórí àwọn yòókù gan, ẹ wà kíáfù. Wọ́n tó bá kọlù yín lẹ́yìn tó kọlù mọ́tò yín, wọ́n ní ẹ mọ́ dúró instantly níbi tẹ́ wà, ẹ drive lọ síbi táwọn èèyàn wà, bóyá lè po àbáàrin èrò, kẹ́ ẹ tó dúró wo tó kọlù mọ́tò yín. Wọ́n lọ́nà tó tún gbà fi jínigbé nù lórílẹ̀‐èdè Nàìjíríà ní káàkiri àgbálá ayé. Yẹ́sìkẹ́, ibi táyé yẹn ń lọ kọjá bìkíáfù. Òpin ayé ti dé, kọ́lọ̀ wọn bá ràn wá lọ́wọ́.
Never, never fail. I know you never, never fail me. Jesus is my father. Never, never fail. Your ages never, never fail. Oh, I have a father who never, never will fail me. Oh, Jesus is my father. Never, ever fail. Rock of ages, oh, never, never fail. Ẹ gbọ́.
Àwọn kọ́nà dá ẹ kí ló ṣe wọ́n o? Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Ẹ wò ó láìfù àwọn Ìdòwú ìbejì Adégbòdù rèé kọdẹ́rùn.
Kọ́nà dá ẹ ṣe wọ́n o? Wọ́n sì ń sọ̀rọ̀ bí.
Eléyìí náà la máa máa gbọ́ tá a máa kúrò lórí ètò. Tí ẹ bá wò ó, a sì ní ìṣẹ́jú 12 sí lórí ètò yìí lónìí.
Ọmọdé mi gbóòlù, ẹ láyé ká mi dákúndábọ̀ máa nà. Bóyá bẹ̀rẹ̀ jòkó gbájọ́ Jésù. Ọ̀nì náà kú òjìrè wẹ́rẹ́wẹ́ jọ. Ìwọ dọ́là yọ̀bẹ̀ tí ara ayé ń fẹ́. Láyé òkà mi dákúndábọ̀ máa nà. Ìwọ làyọ̀bẹ̀ ọmọ ayé fẹ́lẹ́ máa gbọ́. Ẹtún jẹ́ kó eléyìí fún Yínká gínígíní kí ló dé?
Dédédédédédé. Ẹ gbọ́, kí ló dé gan-an? Ẹ́yìn, kí ló dé? Jí má sùn.
Ọ̀pọ̀ ayé fẹ́lẹ́ kálukú ló ṣe tiẹ̀. Kò ṣe bí kálukú ló ṣe tiẹ̀. Tí wọ́n lẹ̀ gbogbo.
Eléyìí tẹ́ ń gbọ́ yìí, àwọn ìbejì Adégbòdù ni wọ́n kọ́ nítorí Ayéfẹ́lẹ́ ẹ
Kí ni wọ́n lò tiẹ̀?
Wọ́n kọ́ fáyéfẹ́lẹ́ ni.
Ìka wípé iṣẹ́ oríran mi kò jẹ́ o ẹ̀dá pẹ́ wà dẹ̀dẹ̀. Iṣẹ́ oríran mi kò jẹ́ ọdún mẹ́wàá ní ṣẹ́jẹ́.
Torí bá ràn ọ́ ṣẹ́ tó jíṣẹ́, kò sóhun tọ́ta lè ṣe sí tọ́nà máa ràn ọ́ níṣẹ́ tó jíṣẹ́. Iṣẹ́ oríran mi mò ń jẹ́ o, mo dúpẹ́ mo ríṣẹ́ jẹ́. Ògòdè ẹ̀mí pin bàbá òjò jẹ́ tèmi, mo dúpẹ́. Ẹ̀mí pin lògó bá dé bàbá òjò jẹ́ tèmi, mo dúpẹ́. Iṣẹ́ oríran mi mò ń jẹ́, ìwọ kọ́.
Màmá mi ló ní tó bá yóò kó panu.
Kò má ṣe kú gbọ́ngàn torí báyé gbẹ̀gẹ́.
Tó bá yóò kó panu, kó má rọ̀.
Nínú orin yìí ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ wà láìta láìra síláwá bẹ́ẹ̀ ni.
Tó ti rábọ̀ tẹjọ́ dẹ́sà wá.
Tó o bá yó kó o panú, dákun o má ṣe kù gbẹ́ndú torí pé ilé ayé gbẹ̀gẹ́. Wọ́n ní bí iṣu ẹni bá funfun á fọwọ́ bóbi jẹ ní. I pass my neighbor, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Tábìlì ayé yìí ṣe rí o. Tó bá yóò kó panu, kó má rọ̀.
Gbẹ̀ngẹ́.
Torí báyé gbẹ̀gẹ́. Ọmọ ayé fẹ́lẹ́ wà wọ́n tó jù lọ mú kọ́. Tọ́ni lọ́kàn lọ́jọ́ kan, wà wọ́n á bá ẹ̀ níwájú. Kótó ní pé wọ́n níwájú. Ó ti tú sẹ̀sùn. Yíká ó ti di dọ́bù trọ́bù. Tó bá dún bá ọmọ ẹnu, èlé dùn bá ọmọ ẹnu torí bílẹ̀ ayé yìí ṣe rí o.
Tó bá yó kó panú, kó má ṣe kù gbẹ̀ngẹ́.
Torí báyé gbẹ̀gẹ́. Ó dáyé fẹ́lẹ́, àwa máa ti dúpẹ́.
A ti ṣàṣelà o. Àwa ti dúpẹ́, a ti ṣàṣeyè. Mo dúpẹ́ mo ṣàṣeyè láàyè wí bẹ́ẹ̀.
Àwa máa ti dúpẹ́, máa ti ṣàṣeyè.
Olúwa ṣeun Ọláníyàn. Olúwa ṣeun Ọláníyàn. Ìyá àpamímọ́, ìyá kúmi. Ẹ̀kú àbọ̀ aya Táyọ̀mí bò ní. Wọ́n ní okú ohun okú ohun ẹni o. Ẹ̀kú àbọ̀ bò ní ṣẹ́wà. Grandma ńkọ́, pàpà tí ńkọ́, ẹ̀kú àbọ̀. Mo ní orí tẹ́ ń gbọ́ yẹn máa gbọ́ ọ̀rọ̀ tùnú ń bẹ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́.
Ayébẹ́lẹ́ wá sọ pé
Ṣèbólúwa ló ń pèsè.
Kí ló wí náà lẹ́kọ̀ọ́ lábò kí ló wí? Èbólúwa ló pèsè. Àpèsè fún mi pèsè fún ẹ.
Ṣèbólúwa ló pèsè. Ádámù láwọn lásìkò mi. Ẹ wò ó, lásìkò kálukú bá tó ìràwọ̀ á tàn. Wọ́n ní tó bá yẹ pé dẹ̀ bá fẹ́ ṣu ìdí àtú ẹ ojú ẹ là yẹ́sìkẹ́. Ẹ tásìkò ẹ bá tó yóò ṣe. Olúwa ló pèsè fún kálukú.
Ẹ yóò pèsè fún wọn, yóò pèsè fún mi, yóò pèsè fún gbogbo wa, yóò pèsè fún gbogbo ẹni tẹ́ wà lórí ètò lónìí.
Àpèsè fún mi, pèsè fún ẹ.
Olúwa ló pèsè, adáwọ̀ lásìkò wá.
Ayébẹ́lẹ́, bàbá mi Ọlọ́run mi jọ̀wọ́.
Bàbá mi Ọlọ́run mi jọ̀wọ́ o.
Bàbá mi Ọlọ́run mi jọ̀wọ́.
Bàbá mi Ọlọ́run mi jọ̀wọ́ o.
Bàbá mi Ọlọ́run mi jọ̀wọ́ o. Bébí máa ṣe rákùrù láyé. Ayébẹ́lẹ́ máa gbẹ́sẹ̀ lọ́wọ́ bàbá mi.
Ah!
Ọlọ́run mi.
Ẹ máa gbọ́ àwọn ìbejì ọkọjá àbìkíábù. Ẹ bá mojú ògùn ní ẹjọ́ pàbírè, ẹ bá mojú orin ní ẹgbẹ́ microphone lọ́wọ́ bí gbàdán fi microphone ṣépè fáwọn pípọ̀ ní ẹ́sìkẹ́.
Bàbá mi Ọlọ́run mi jọ̀wọ́. Bébí máa ṣe rákùrù láyé. Ayébẹ́lẹ́ ó wá sọ wípé Èkìtì lọ́kọ̀ Jẹ̀ṣà.
Wíbẹ̀.
Èkìtì lọ́kọ̀ Jẹ̀ṣà.
Èmi ọ̀fẹ́ dá nǹkan lẹ́hìn, ọ̀fẹ́ dá wàhálà lẹ̀ lórí rédíò station wa. Ìdùnnà ní wọ́n á ní àtúntì ṣe solidarity, ṣùgbọ́n gbogbo yín náà lẹ́mọ̀ pé Èkìtì lọ́jọ́ Ìjẹ̀ṣà, Èkìtì lọ́kọ̀ Ìbàdàn, gbogbo yín náà lẹ́mọ̀ bẹ́ẹ̀. Àti Èkìtì ní àti Ìbàdàn ní àti gbogbo Èkìtì lọ́kọ̀ gbogbo wọn. Ẹni ẹ wípé
Èkìtì lọ́kọ̀ Ìbàdàn. Èkìtì lọ́kọ̀.
Ayébẹ́lẹ́ ìwé ẹ̀yìn náà tún wá ń dálẹ̀ èmi kọ́ ẹ̀gbẹ́lẹ́nu mi o, Èkìtì ṣáà lọ́kọ̀ Ìbàdàn.
Lọ́kọ̀ Ìbàdàn. Ó dájú pé Èkìtì lọ́kọ̀ Ìbàdàn. Ẹ̀yin Èkìtì owó yín dà.
Ẹ jẹ́ ká rówó yín o. Ike lèkìtì ná àti chẹ́ẹ̀kì àkó cash dání mọ́, Èkìtì ò kó cash dání mọ́.
Bàbá mi rẹ́ sọ ẹgbẹ́ wọn lọ.
Hey! Ike lèkìtì ná, tàbí kẹ́ ẹ wá kẹ́ ẹ gba Cash App àbí kẹ́ ẹ gba Zelle.
Àṣekìtì lọ́kọ̀ Ìbàdàn.
Èkìtì lọ́kọ̀ Ìbàdàn. Wíbẹ̀ inú á ti máa bí àwọn kan báyìí pé kí ni baba ló ń tá play yìí, kí ló ṣe baba ló ń ta ìkẹ́ ẹ tó sọ pé Èkìtì lọ́kọ̀ Ìbàdàn? Yìí náà ṣáà mọ̀ bẹ́ẹ̀ pé Èkìtì lọ́kọ̀ Ìbàdàn yẹ́.
Yíká wíná ooo.
Ẹ́.
Wíná wíná ooo.
Mo mọ̀ pé bí mo ṣe ń gbádùn àwo ilé yìí náà ń gbádùn ẹ̀. Ẹ́ bí mo ṣe ń play ẹ̀ yìí, ẹ̀yin gbádùn ẹ̀, èmi náà ń gbádùn ẹ̀ wà láìtàláì.
Ẹ̀mí sọ fún mi pé ẹ̀ ń tàn mí ni.
Hey, Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ ń gbóhùn ẹ̀yẹn, MON, member order of Niger, life ni ó kọjá bẹ́ẹ̀.
Ṣé pé wíná ooo.
Oh.
Wíná ooo. Ayébẹ́lẹ́ wíná. Ayébẹ́lẹ́ wíná wíná. Wíná. Pátápátá we go win forever. Wípé Èkìtì lọ́kọ̀
Èkìtì lọ́kọ̀ Ìbàdàn.
Èkìtì lọ́kọ̀ Ìbàdàn.
Èkìtì lọ́kọ̀. Ẹ̀mí ò sí mbẹ́ o, solidarity là ń ṣe, Èkìtì lọ́kọ̀ Ìbàdàn ṣá. Àbí ṣé mo tún wẹ̀ bẹ́ẹ̀? I'm thinking loud, I'm thinking loud ní Èkìtì lọ́kọ̀ Ìbàdàn. Ọ̀dà ẹ̀tọ́ yìí pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń wo orí ètò ni o. Ẹ̀tọ́ yìí pé first time tẹ́ ń wò wá rèé. Orí ètò wa Ṣọ́wọ́nyẹ́lá wa láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ wò ó, tẹ́yìn ò bá ti download radio application yẹn, ẹ ti ń miss ẹ̀ díẹ̀. Ẹ rè download, ẹ rè download radio app yẹn, ẹ lọ download ẹ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wọ enjoyment ẹ. 24 hours ní Dayọ̀ Agboola Radio TV ní ó wà lórí Google Play Store, ẹ lọ download ẹ. Bákan náà, ẹ pàdé wa lórí àwọn pages yìí lórí Facebook: Sami Dayo Agboola ẹlẹ́ni, Babalóńtà ẹlẹ́jì, Dayo Agbomídà Diamond ẹlẹ́ta, Dayo Agboola Radio TV fúnra rẹ̀ ó di mẹ́rin. Lórí Instagram ńkọ́? Ẹ pàdé wa lórí Dayo Agbo 2017, ẹyọ kan nù o. Ẹ pàdé wa lórí Lóńtà Bàbá, ó di méjì. Ẹ pàdé wa lórí Samis Agboola, ó di mẹ́ta. Ẹ wá lọ lórí YouTube, ẹ lọ type Dayo Agboola síbẹ̀, ẹ máa bá wa pàdé ńbẹ̀ ní rẹgbẹdẹ fín nígbà ní rabaji kan. Ẹ wo, ẹ wo, n ò tí ì kúrò lórí rìnrìn, ẹ ń bọ̀.
Ẹ̀yin Ìbàdàn àwọn agbè yín kò tí kàn yín.
Wọ́n náà máa pè yín, kò tí ì kàn yín.
Lónìí, Ìbàdàn ti dé bí yóò wá.
Ìbàdàn débi níbi olè ti gbé jàre ọlọ́ọ̀ni o. Owó tí mo fẹ́ ná ló jágbà. Ẹ̀rí sá o, ẹ̀ ti rí iṣẹ́. Èrè làwọn jọ jẹ o.
Èrè la ó jọ jẹ. Juliana Ayẹni, màmá mi lẹ́kọ̀ọ́, ẹ kú àbọ̀ sórí ètò mórí yín. Bó o ní ṣọwọ́ ń yára léyìí o láti Dayọ̀ Agboola Radio TV.
Ó ti ṣúọ̀jù, ó ṣá porí parí porí kàlí kọ̀rí bá ṣàdáyà. Ẹ̀mí náà ni, ẹ̀mí náà ni Mọ́sínú àpòsù ló bá yín sọ̀rọ̀. Yẹ́sì kọ́ ló bá yàrá ìwọ sẹ́lẹ̀ àkàtà yù yìí, ẹ̀mí náà ni nǹkan. Ètò Ṣọwọ́yá náà ló lọ lábẹ́lẹ́ òjò Ṣọwọ́yá ni ètò Ṣọwọ́yá ni.
Ètò Ṣọwọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọwọ́nyá. Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Ṣọwọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Mo ní Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ yá lẹ́tò tẹ́ ń gbọ́ ẹ ẹ lóye pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni ẹ wọ́n mọ̀ bínú sí mi. Màmá wí pé ẹ ń bá bomi ìṣẹ́wọ́n ń kọ́, ó mọ̀ bóúnjẹ. Ẹ ń bá bóde ọ̀fẹ́ ń kọ́, òun náà bá àdúrà yìí tẹ́ ẹ báyìí náà ní jóun. Ẹ Mercy Gbẹ̀ngà Nancy Déwúwù mi àbí Mercy Nandi Gbẹ̀ngà Sówùmí, àbúrò mi kan báyìí, àbúrò mi tó ṣá pra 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 pra. Ó ní ẹ̀gbọ́n mi, ṣọwọ́ ń yá, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá, everything yá, everything ṣe yá ń yá ń yá ń yá. Ó kàn dùn mí pé oṣù ẹ̀ ń wọlé ni. Ẹ ìtò báyìí náà o, ẹ lọ gbọ́ playback ẹ̀. Àló ṣe kí ni lónìí, ó ṣá poríporí. Ẹ tún jẹ́ pàdé, ẹ jẹ́ pàdé tó bá di lọ́la láago 1 lórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́ ń yá. Ojú tẹ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Àwa lá máa wá yìí lá máa bá. Ẹ wò ó lónìí, a sì ní àwọn ètò tó wà ńlẹ̀. Ẹ pàdé Ìbíyẹmí Òró wọlé lórí ètò wa Ẹ Kú Ìyànjú. Ètò wa Ẹkú Ìyànjú yún láago 4 ni, tó wà láago 4 ọ̀sán lónìí. Ẹ̀ tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, láago 9 nìyẹn. Dẹ̀ tó wà ní láago 5, ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò wa, ètò yín ni Àyọkà. Ìwé ẹmọ ìwé pé lọ́sẹ̀ tó kọjá àparí ìwé tá n ká ẹ̀yún Àkékù Ejò. Lónìí ìwé tuntun la tún máa mú. Tó bá dé wọn aṣọ ìwé tó fẹ́ mú wọn ti ẹ̀ rántí rẹ, wọ́n fún mi tájú rẹ̀ ṣùgbọ́n wọn rántí. Ẹ jẹ́ pàdé Ọládé Ọ̀rọ̀pọ̀ tó bá di láago 5. Ǹjẹ́ títí dìgbà tí a tún máa pàdé, bàbá ló ń ta yín náà rèé o, bàbá ló ń ta yín náà rèé. Màmá wípé èmi lọ́mọ òsì àìsàn ẹlẹ́gbẹ̀rin òro bàdé mi lọ́mọ ẹlẹ́sọ̀sọ̀ gbígbọ́ ọ̀nà sọ́nà ètò tàn mú rẹ mọ olùgbà òṣà tìjì náà. Olúwafẹ́mi Ọṣù Ọlálé o, àìmórí yín o, ẹkú àbọ̀, ọmọ ọwọ́, ọmọ ẹkùn, ọmọ kìnnìkan, ọmọ everything. Ǹjẹ́ títí dìgbà tó máa yé, mo pẹ́ pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, àwọn náà máa bá akọrin ìparí ìsìn, orin ìparí ìsìn. Ok, bye bye, see you, ó dàbọ̀.